Àtàwọn ọ̀dẹ̀ tó lọ gbé bátìrì náà ṣé yàn á wàhálà dé òwò lè ẹ̀ mo ti ń yẹ̀wò báyẹn sáà tiẹ̀ ṣé bó sì dáhùn ni.
Afa bọ̀bọ̀ yìí lọ fún lóhùn àtàwọn èwo ní.
Ìyá ẹ̀, kí ló ṣẹlẹ̀? Látẹ̀ nǹkan ó lè dá àdúró, kí ló
Ṣé ìyá ẹ̀ mọ ibi tá à ń lọ? Sórí ìyá ẹ̀ omi ló tún wò, mo ti ya wèrè ni. Kí ni kí lẹ wò?
Ó ti pé báyìí.
Ẹ kí ló
Ó máa ṣiṣẹ́ sí ẹ lọ sáà ẹ lọ sáà ẹ̀yẹ kan lọ sáà ẹ̀yẹ lọ sáà tiẹ̀ tẹ̀ sáà tí ó máa ṣiṣẹ́ báyìí.
Fine girl, you're looking so pretty, pretty. Slow down, she got it so so juicy. She take the from, she like too much and busy. I said to girl, your love shining turn me crazy. But right now, I'm losing control.